Morning and happy Sunday to you all.
A kí gbogbo yín pé ẹ káàárọ̀, ẹ sì kú ọjọ́ ìsinmi òní. Àwa ní ẹ̀ka ti àwọn ọmọdé ti ìjọ Ìgbàgbọ́ Àpọ́sítélì ní olú ìjọ ti ìwọ̀ oòrùn àti àárín gbùngbùn Áfíríkà ní abúlé Anthony ní ìlú Èkó. Orúkọ tèmi ní Bánkọ́lé Olúwabùsáyọ̀. Orí ẹ̀kọ́ wa ní àsè alẹ́ ńlá ni. A máa kọ orin wa láti inú orin Ṣọ́ra Gbàdúrà ení, ìkejì àti ẹ̀ta. Ẹ jẹ́ ká ṣí orin Ṣọ́ra Gbàdúrà 113. Ẹ̀yin ọmọdé, orin yìí jẹ́ orin tí a máa kọ pẹ̀lú.
Introduction.
Ọ̀run jẹ́ ibi ayọ̀, bí ayọ̀, bí ayọ̀. Ọ̀run jẹ́ ibi ayọ̀.
Is a happy place.
Hallelujah.
Hallelujah. No
Òru kì yóò sí níbẹ̀, sí níbẹ̀, sí níbẹ̀. Òru kì yóò sí níbẹ̀.
Ever shall be there.
Hallelujah.
Hallelujah. God bless you.
Kí Olúwa kí ó bùkún fún yín o. A máa kọ orin kan sí ṣọ́ra orin Ṣọ́ra Gbàdúrà 138, 138. Jésù yóò tún padà wá.
This I know. The Bible
Bíbélì sọ fún mi bẹ́ẹ̀.
We take it one time.
A máa kọ́ lẹ́sẹ̀ kan náà lẹ́ẹ̀kan náà, a sì máa gbàdúrà lẹ́yìn èyí. Jésù yóò tún padà wá.
I know the Bible
Bíbélì sọ fún mi bẹ́ẹ̀.
John 14.
Ka Jòhánù 14, ẹsẹ̀ 1 dé 3. Yóò tún padà wá. Bíbélì sọ fún mi, yóò tún padà wá.
Is coming.
Bíbélì sọ fún mi, yóò tún padà wá.
The Bible tells So.
Bíbélì sọ fún mi.
Children, we want to pray.
Ẹ̀yin ọmọdé, a fẹ́ gbàdúrà nísìnyí. Olúwa, dúpẹ́ lówùúrọ̀ yìí, a fi gbogbo ògo fún ẹ̀yin fún àsìkò míì níwájú rẹ. A gbé yín ga, ẹ wá pé ọkàn ọkàn wa, ẹ wá bùkún fún wa. Ní orúkọ Jésù ni a ti gbàdúrà, àmín.
The topic of our lesson is
Orí ẹ̀kọ́ wa lówùúrọ̀ yìí ni àsè alẹ́ ńlá ni.
So our memory verse, we are reciting
Orí ẹ̀kọ́ àkọ́sórí wa ni mo máa kà láti bí.
Stand up.
Ẹ̀yin náà máa dìde, ẹ̀yin náà máa ka gbogbo ẹ̀ papọ̀ ní oríṣiríṣi èdè yín.
The coming of the Lord draweth nigh.
Ìpadà wọ Olúwa kù sí dẹ̀dẹ̀. Jákọ́bù orí 5 ẹsẹ̀ 8. Ẹ̀yin ọmọdé, mo fẹ́ kẹ́ dìde kí ẹ kà á láti ibi gbogbo tí ẹ wà lóríṣiríṣi èdè yín. Ení, èjì. Ìpadà wá Olúwa kù sí dẹ̀dẹ̀. Jákọ́bù orí 5 ẹsẹ̀ 8. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí Ìfihàn orí 19, ẹsẹ̀ 5 títí dé 16. Ẹ̀yin ọmọdé, mo mọ̀ pé ẹ ti kà á láti ilé. A fẹ́ ka àwọn àyọkà. A fẹ́ ka Orí láti ẹsẹ̀ 6 sí 9, 12, 6.
Verse 6 to 9.
Mo sì gbọ́ bí ẹni pé ohùn orin èrò púpọ̀.
Many waters, and as the voice of mighty thundering, saying, "Hallelujah! For the Lord God omnipotent."
Ẹ jẹ́ kí a yọ̀, kí inú wa kí ó sì dùn gidigidi, kí a sì fi ògo fún un, nítorí pé ìgbéyàwó ọ̀dọ́ àgùntàn dé, aya rẹ̀ sì ti múra tán.
Let us be glad and and give honor to him. Ready. 8.
8. Òun ni a sì fi fún pé kí ó wọ aṣọ ọ̀gbọ̀ wíwẹ́ tí ó funfun gbòò, nítorí pé aṣọ ọ̀gbọ̀ wíwẹ́ ẹnì ní í ṣe òdodo àwọn ènìyàn mímọ́. 9. Ó sì wí fún mi pé, kọ̀wé rẹ̀, ìbùkún ni fún àwọn tí a pè sí àsè alẹ́ ìgbéyàwó ọ̀dọ́ àgùntàn. Ó sì wí fún mi pé, wọ̀nyí ni ọ̀rọ̀ òtítọ́ Ọlọ́run.
12. His eyes were as flame of fire, and on his head were many crowns.
12. Ojú rẹ̀ dàbí ọ̀wọ́ iná, àti lé orí rẹ̀ ni adé púpọ̀ wà. Ó sì ní orúkọ kan tí a kọ tí ẹnikẹ́ni kò mọ̀ bí kò ṣe òun tìkára rẹ̀. 16.
Ó sì ní lára aṣọ rẹ̀ àti ní itan rẹ̀ orúkọ kan tí a kọ: Ọba àwọn ọba àti Olúwa àwọn olúwa. Ẹ̀yin ọmọdé, ẹ jẹ́ ká pa Bíbélì wa dé kí a gbé sí ẹ̀gbẹ́ wa.
It's a blessed morning.
Òwúrọ̀ ìbùkún ni a wà yìí, nítorí a wà níbí láti kọ́ ẹ̀kọ́ nípa Jésù.
We are here to learn of Jesus The Great Supper.
Àórí ẹ̀kọ́ wa ni àsè alẹ́ ńlá ni.
Last lesson,
Nínú ẹ̀kọ́ tí a ṣe kọjá, a kọ́ nípa bí Jòhánù ṣe rí, bó ṣe wà ní erékùṣù kan. Ta ló, ọmọdé wo ló lè sọ erékùṣù náà fún wa o? Erékùṣù Pátímò ni o.
Deserted.
A jùlọ, kò sí omi, kò sí oúnjẹ, kò sí ọ̀rẹ́.
But Jesus was with him.
Jésù sì wà pẹ̀lú ẹ̀ níbẹ̀.
He was not sober.
Inú ẹ̀ ò bàjẹ́, kò sì máa sọkún, kò máa ké, kó máa pariwo, "Bàbá mi, ìyá mi."
Shouting, "My daddy,
Ara ẹ̀ balẹ̀.
It was on the Lord's day.
Ó jẹ́ ọjọ́ Olúwa.
Maybe he was thinking about the Lord's
Bóyá ó tiẹ̀ ń rò nípa ọjọ́ mímọ́ pé àwọn èèyàn máa múra láti lọ sí ilé Olúwa, láti lọ gbàdúrà, láti gbé Bíbélì dání. Ẹ̀yin ọmọdé, ǹjẹ́ ẹ̀ ń ronú nípa ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi?
He was not alone.
Jòhánù kò dá wà rárá. Jésù wà pẹ̀lú ẹ̀. Ẹ̀yin ọmọdé, ní gbogbo ibikíbi tá a bá wà, Jésù wà pẹ̀lú wa.
Everywhere we are, We did not know the food he was eating.
Àmọ́ oúnjẹ tó ń jẹ níbi tó wà. Ẹ̀yin ọmọdé, Jésù máa bọ́ wa.
Jesus will feed us. He was looking at the beautiful sea,
Nígbà tó ń wo òkun dáradára ní díyẹ orí yẹ̀pẹ̀, tó ń wo àwọn òkúta àti àwọsánmọ̀, ó gbọ́ nǹkan gẹ́gẹ́ bí ìró ìpè láti ẹ̀yìn rẹ̀.
trumpet from his back.
Ó yí padà láti wò.
Wow.
Ta ló ń bá mi sọ̀rọ̀? Ó rí èèyàn kan
Among a beautiful
láàárín ọ̀pá fìtílà méje kan. Ẹ̀yin ọmọdé, a lè rí ọ̀pá fìtílà ti ayé, ṣùgbọ́n eléyìí tí a máa rí lọ́run, ó máa lẹ́wà lọ́pọ̀lọpọ̀ ju eléyìí lọ. Ó rí ẹnìkan láàárín ọ̀pá fìtílà yìí. Ó rí ọmọ ènìyàn lójú kan náà. Ó wólẹ̀.
He reverenced Jesus.
Ó bọ̀wọ̀ fún Jésù.
Children, come to the house of God.
Ẹ̀yin ọmọdé, nígbà tá a bá wá sílé Ọlọ́run, a ní láti bọ̀wọ̀ fún ilé Ọlọ́run. A ní láti máa wá sílé Ọlọ́run ká máa ṣeré, ká máa pariwo. Jésù fọwọ́ kàn án ní, "Má ṣe bẹ̀rù."
Jesus will touch you this morning.
Ẹ̀yin ọmọdé, Jésù máa fọwọ́ kàn yín lówùúrọ̀ yìí. Gbogbo ẹ̀rù tó wà ní ọkàn yín ló máa sá lọ.
Jesus told him, "I'm going to show you so many things."
Jésù sọ fún pé, "Mo máa fi ohun mèremère wọ̀n ẹ́. Jòhánù, mú tàdákà àti ìwé kí o máa kọ́."
It's good to be holy.
Ẹ̀yin ọmọdé, ó jẹ́ ara láti jẹ́ mímọ́, láti ní ìgbàlà ọkàn wa, torí Jòhánù jẹ́ ẹni ìgbàlà, torí ẹni Jésù ṣe fara wọ́n láti fi ìran ọ̀run wọ́n.
And he wrote all these things down.
Gbogbo nǹkan wọ̀nyí ni Jòhánù kọ sílẹ̀, òun làwa ń kà lénìí.
Bible says,
Bíbélì sọ fún wa pé láìsí ìwà mímọ́, kò sí ẹni tó máa rí Ọlọ́run.
Was holy.
Jòhánù jẹ́ mímọ́, ó nígbàlà, ó rí Jésù.
Children, Jesus wants to be your
Ẹ̀yin ọmọdé, Jésù fẹ́ jẹ́ ọ̀rẹ́ yín.
Be saved.
Ẹ̀yin náà gbúdọ̀ nígbàlà kó tó lè jẹ́ ọ̀rẹ́ yín.
To be your friend. And his eyes were open.
Ojú Jòhánù ṣí. Kí ló rí?
Picture of heaven.
Ó rí ìran ọ̀run.
Look around.
Ẹ̀yin ọmọdé, ẹ jẹ́ ká wò yíká wa. A lè rí òdòdó dáradára.
Another table flag.
A lè rí òdòdó tó lẹ́wà. A lè rí àwọn bàálù.
We have
Ní ọ̀run, a rí ohun mèremère tó lẹ́wà ló wà ní ọ̀run. Kí ni Jòhánù rí o?
He saw Jesus wearing a fine linen.
Ó rí Jésù. Ó wọ aṣọ ọ̀gbọ̀ wíwẹ́ dáradára tó funfun gbòò. Ẹ̀yin ọmọdé, ẹ jẹ́ ká wo olùkọ́ wa. Kí ló wọ̀ yìí? Mo wọ aṣọ funfun tó funfun tí ò lábàwọ́n. Nígbà tá a bá dé ọ̀run, a máa wọ ilé tó dára, tó lẹ́wà ju eléyìí lọ.
He saw Jesus wearing the beautiful linen.
Ó rí Jésù tó wọ aṣọ ọ̀gbọ̀ wíwẹ́ tó dára àti pẹ̀lú àwọn ènìyàn mímọ́ tí wọ́n tẹ̀lé Jésù nígbà sí alẹ́ ìgbéyàwó. Ó rí àwọn ohun ẹlẹ́wà tó dáradára nǹkan tá a máa nílò lọ́run.
We can see biscuits.
Ẹ̀yin ọmọdé, a lè rí bisikí tó dára. Ní ọ̀run, Jésù ló máa fún wa lóúnjẹ, ló máa ṣe ìránṣẹ́ fún wa. Bisikíìtì yìí dùn lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin ọmọdé, a máa mu ẹyin, a máa mu ohun ẹlẹ́rìn dòdò, ẹlẹ́rìn dòdò.
Kí ni ìwọ tiẹ̀ like jù nígbà tá a wà ló wà ní? Àwọn nǹkan wo ló like jù? Ṣé wáìnì ni? Ṣé amúnúdùn ọlọ́sàn wẹ́wẹ́ ló fẹ́ràn jù? Bó ṣe dùn tó nígbà tá a bá dé ọ̀run, a máa gbádùn ara wa gan-an. Jésù ló máa ṣe ìránṣẹ́ fún wa lówùúrọ̀ yìí. Gbé pèsè ọkàn rẹ sílẹ̀ láti dé ọ̀run. Kí ló wà lórí mi yìí? Adé wúrà tó lẹ́wà.
That are ready to meet the Lord.
Àwọn tó nígbàlà tí wọ́n ṣe tán láti pàdé Jésù, wọ́n máa gbé adé wúrà torí tó máa máa dán, tó máa máa dán mọ̀nàmọ̀nà, tó máa lẹ́wà lọ́pọ̀lọpọ̀.
He saw Jesus on the horse.
Ó wá rí Jésù lórí ẹṣin àti orúkọ tí a kọ, Ọba àwọn ọba àti Olúwa àwọn olúwa.
Children,
Ẹ̀yin ọmọdé, ẹ jẹ́ ká múra gbáradì láti pàdé Jésù. Jésù la rí yẹn o lórí ẹṣin funfun. A lè rí àwọn ènìyàn mímọ́ tí wọ́n tẹ̀lé lẹ́yìn láti wá sórí ilẹ̀ ayé yìí láti wá jọba pẹ̀lú Olúwa.
to the earth.
Ǹjẹ́ lọ́dún kan ni àbọ̀dún 2? Rárá o, fún 1,000 ọdún lórí ilẹ̀ ayé yìí. Mi ò lè dúró láti wà níbẹ̀. Ẹ̀yin ọmọdé, ẹ gbúdọ̀ gbáradì láti wà níbẹ̀.
Be saved.
Ká tó lè wà bẹ́ẹ̀, a ní láti ní ìgbàlà.
Try to be left behind.
Ẹ má ṣe jẹ́ ká kù sẹ́yìn
The problems and punishment on earth.
láti dojúkọ gbogbo wàhálà tó ń bọ̀ nínú ayé yìí. Ẹ jẹ́ ká gbáradì láti pa ìwà pẹ̀lú Jésù, láti pàdé rẹ̀ nígbà tó bá dé. Báwo? Nípa ká rí gbàlà ọkàn wa.
Be holy, for I am
Ẹ pé mo sọ fún yín pé ẹ jẹ́ mímọ́ nítorí tí èmi náà jẹ́ mímọ́. A máa jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa fún Jésù. Jésù, jọ̀ọ́, wá gbọ́ ọkàn mi là o, wá gbọ́ aṣọ ọkàn mi di mímọ́. Nígbà tá a bá nígbàlà ọkàn wa, nígbà tí Jésù bá padà dé, a máa bá a lọ láti lọ jọba pẹ̀lú rẹ̀ ní ọ̀run. Àwọn ibi kí tá a máa ṣe àyọkà níbi tí ó yẹ kí inú wa kí ó dùn ní ìgbà gbogbo.
All the time.
Ó yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kí a máa dúpẹ́.
Children, to get to heaven, we must be
Ẹ̀yin ọmọdé, kó tó di pé a máa lè dé ọ̀run, a gbọ́dọ̀ ní ìgbàlà kúrò nínú ẹ̀ṣẹ̀ wa o.
We must tell our friends
A ní láti sọ fún ọ̀rẹ́ wa nípa Jésù.
That is the end of our
Bí ẹ̀kọ́ wa ṣe rí nìyẹn o.
We have a song.
A ní orin kan tí ó bá ẹ̀kọ́ wa mu.
Let us listen to the tune.
Ẹ jẹ́ kí a fetí sí ohùn náà bí a ṣe ń kọ ọ́.
When we
Gbàtà bá délùú ògo nì tólúwa ti fi fún wa, tá ó sì rọ́pò ibùgbé tí ó ti pèsè sílẹ̀.
He has prepared.
Nígbà tí a bá rí nínú ògo lórí ìtẹ́ rẹ̀, a ó sọ ìtàn náà lọ́tun.
We repeat anew the story great.
Fáànú tó fi hàn fún wa, àánú tó fi hàn fún wa láti ṣe wá ní tirẹ̀. A ó sọ ìtàn nì lọ́tun fáànú tó fi hàn fún wa.
He has shown. Our next week lesson
Orí ẹ̀kọ́ wa ti ọ̀sẹ̀ tó ń bọ̀ ní orúkọ wa nínú ìwé ìyè Ọlọ́run.
our name, Lesson number
Orí ẹ̀kọ́ náà ní ẹni ìkíní, ìkẹta àti ẹsẹ̀ Ibi kíkà la máa rí nínú Ìfihàn orí 20 láti ẹsẹ̀ 11 títí dé 15.
We read Revelation chapter
Ìwé Mátíù orí 25 láti ẹsẹ̀ 31 títí dé 55. Dáníẹ́lì orí 12 ẹsẹ̀ 1 sí 3. Ṣùgbọ́n ẹ kúkú yọ̀ pé a kọ̀wé orúkọ yín ní ọ̀run. Lúùkù orí 10 ẹsẹ̀ 20. Ẹ ṣé tí ẹ tẹ́tí sí wa. Ẹ jọ̀wọ́, ẹ darapọ̀ mọ́ wa lọ́sẹ̀ tó ń bọ̀ ní aago 8:30 fún ìsìn mìíràn. Kí Ọlọ́run kí ó bùkún fún yín. Ẹ̀yin ọmọdé, à ń gbàdúrà.
We thank you for this beautiful lesson.
Olúwa, dúpẹ́ fún ẹ̀kọ́ iyebíye yìí.
We want to reign with you.
A fẹ́ bá yín jọba lọ́run.
To be prepared.
A fẹ́ múra sílẹ̀.
We want to be saved.
A fẹ́ nígbàlà ọkàn wa. Ọlọ́run ọ̀run, ẹ wá gbọ́kàn wa là lówùúrọ̀ yìí. Ẹ wá pèsè ọkàn wa sílẹ̀ fún ọ̀run ká lè bá yín jọba lọ́run. Ní orúkọ Jésù la gbàdúrà, àmín.